Wà mẹ́sà èló wàsó 150, ó kù 350 kó sílé. Ọ̀yà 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 ọ̀yà. Ó ń bọ̀. Arógun mọ́sà òun ló ń bá pò pọ̀ kọ́lọ́njó jiná.
Àmín.
Síroko à ń bọ̀. Bàbá wa Túnjí Síroko à ń bọ̀. Bàbá wa Kósílé 100, owó pàṣẹ kú 250.
250.
Ah, àwọn ògùn èsè lójú Sùlẹ̀mọ́ lẹ́nu. Ọlọ́yọ̀ọ́.
Ọlọ́yọ̀ọ́.
Ọmọ ìlú mi náà ni. A kò palẹ̀ mọ́. Ìrọ̀rùn oníjọ́ náà jẹ́ ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ó yá ó yá. Ẹ̀ kó ń bẹ́ẹ̀ dákun mọ́jà wọn fún pé mo pẹ́. Aládé Ọ̀yọ́ 100,000.
Ọkọ̀ 150.
Owó pàṣẹ kú 150. Bàbá wa Síroko. Àwọn tó bá pàṣẹ wọ́n pọ̀, àwọn tí wọ́n bá súlẹ̀ wà máa pọ̀ débi pé láyé la ṣe bá ní gèlè báyìí pẹ̀kú ni báyìí. Alájà wa sọ́là wa $50.
Allahu Akbar.
Ẹ bá gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bàbá Síroko 50,000. Bàbá ẹ bá mú àkáǹtì bàbá jáde. Ó di 400. Owó pàṣẹ kù 100.
100,000 naira.
Owó pàṣẹ kù 100,000. Èló ni tábàlìgà fẹ́ filẹ̀ nínú owó pàṣẹ? Tábàlìgà èló ló fẹ́ filẹ̀ nínú owó pàṣẹ?
Balinga.
Bàbá ní láfínà sọ bẹ́ẹ̀. Wọ́n lè lò ní tábàlìgà fẹ́ filẹ̀. Pàṣẹ àbí kí ló pè é? Ẹ dákun ẹ fún ọ ní bank. Abu Powerful PA owó pàṣẹ. Alájì wa Tajudeen Akọgun. Lẹ́mbóyè. Óyá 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 ẹ má jẹ́ ọpẹ́. Owó pàṣẹ kù 150. Ná. Tí bá ó kù 100, bàbá yìí ti 50 lẹ́ kù 100.
Ọkọ̀ 100,000
Tí pàṣẹ bá bẹ́lẹ̀ ẹ̀ ní ṣe báyìí Lẹ́mbóyè. Life rẹ̀ lọ́wọ́ àlọ́mú yín àṣírí tú báyìí. Life gbogbo yín ní wò. Bẹ́ẹ̀ ṣe jókòó ìpẹ́kúlẹ̀ tẹ̀lé wá ẹ̀ tẹ̀lé pàṣọ. Ẹ má wọrí. Ó yà tani Dèdè Abu 10,000 ó kù 90 sóhun tiẹ̀ wá.
Powerful P.
Ṣé bá tiẹ̀ róhun? Ṣé bá róhun? Gbèsè ẹ̀ kéré ṣé bó mu wá? Bálígà wọ́n láwọn ti ṣe 50,000 ó kù 90. No, wọ́n ti ṣe àti kà mọ́wọ́ tẹ́lẹ̀. Wàláì mo ti kà á. Nítorí kẹ́ ẹ sọ pé mi ò kà ní $50. $50 yẹn ti máa fi kún 30,000. Alájí wa Túnjí Síroko 50 ti wọlé. 80. Ọ̀dà àti nítorí ó pé àti nítorí ó pé ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Alájì tani o ah kábíyèsí.
Kábíyèsí owó làwà.
Ẹ dákun dá padà bàbá wọn ni ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ bàbá kábíyèsí ẹ máa bọ̀. Máa bọ̀ ah kábíyèsí ẹ máa bọ̀ jáde. Ah kábíyèsí bàbá ò kéré. Bàbá ní ẹ sì sùúrù. Bàbá wa láti Mùṣín wọ́n lẹ̀ kí àwọn fáìnì 30 kókún 20 ẹ̀ wọ́n jẹ́ wàsó. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi kábíyèsí kankan ò ní sẹ́mi yín ẹ jẹ́ wàsó ni ó pé abáríkà Al-Qur'an ó wà lé níbí yẹpẹ̀ ah oh God bàbá ní ìlà fi mọ́ sọ fún yín sẹ́ wàláì ah. Bàbá tó yá di o. Owó pàṣọ ti pé báyìí. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ọlọ́mọ fara lé pàṣọ.
Àmín.
Wọ́n fara ní Alájà Rukaya.
Àmín.
Wọ́n fara ní Suleiman.
Àmín.
Wọ́n fara ní Ọlábísí.
Àmín.
Àti Lasbon.
Àmín.
La haula.
Wala quwwata illa billahi al-azim.
Àbá Suleiman de.
Alájí Pẹ̀kú.
De Ọlájídé. Máa bọ̀.
Alájí Ọlájídé.
Máa bọ̀.
Peculiar.
Akram kan lọ. Bàbá wa mo ń bọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ Pẹ̀kú ni wọ́n wà, Pẹ̀kú wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Sárólàjì ó tẹ̀lé Pẹ̀kú. A gbọ́dọ̀ yan gbogbo alága lórí pàṣọ tán.
Bẹ́ẹ̀ni.
Afáwa Suleiman sọ pé alhamdulilayi.
Alhamdulillah.
Sọ pé alhamdulilayi.
Alhamdulillah.
Ní alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Gbogbo ìyá lomi tó kú kọ́ ni wọ́n kí alukurani jojúmọ́ lé wọn.
Allah.
Torí àdánwò tó ti tún ṣẹlẹ̀ wọn ẹ̀ mọ́ ké mọ́ ìta tún kéńjẹta nìkan mọ̀ tún ṣẹlẹ̀.
Allah.
Ọlọ́run tó ní ọmọ bí dáadáa nù lé yín, Ọlọ́run kó forí jìn alájà wa Khadija.
Àmín.
Ọlọ́run kẹ́ wọn.
Àmín.
Nígbà tí bọ́dà rẹ̀ san 500, agbára tiẹ̀ náà ká five.
Bẹ́ẹ̀ni. Odidi èèyàn.
Ọ̀dà wọ́n ní nígbà tí pàṣẹ ṣe jẹ tó ṣe 8 days, Sule ṣe 41.
Àwọn ní Yes.
Ọ̀dà 40. Ó ṣe 8 days, ó ṣe ta àwọn tí Sule ń jáde wá o. Bàfọ́nù tó yá di o. Náà lórí àfa Suleiman, ọ̀rẹ́ rẹ ti bẹ̀bẹ̀, ó ní ká sí 300. Ọbásanjọ́ àbí kí ló wí? Ó kéré. Ọ̀dà Sule 500.
Yóò pé.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, èló ló máa mú wánú ẹ̀? Ó wà lẹ̀ pẹ̀kú ni.
Alájí Ọlájídé.
Gbogbo wọn náà la.
Ṣé pẹ̀lú akí?
Ọ̀yá síwájú.
Ṣé pẹ̀lú wá kéré?
Síwájú wa. A ní o síwájú wa sẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún ẹ. Tí pàṣẹ bá ra jíwagọ̀ ńlá, tí wọn náà bá sábẹ́ náà kí wọn náà má ra ni. Alájà wa wọ́n ní kò pé 50. Ẹ̀dá wàsó. Wọ́n ní kò pé. Pẹ̀kú tí wọ́n bá pàṣẹ ra jíwagọ̀, pẹ̀kú náà rà, kí ní burú mbẹ̀?
Kò sí.
Ẹ̀ẹ́ àbáwá Suleiman ó di 150.
150.
Náà bàbá Sarolaj.
Bàbá nílọrin.
Ẹ máa bọ̀. Afasẹ́ lórí Sule náà 50. Ó di 200.
Ó kù 300.
Gbogbo PFC lọ́rí jẹ́ Ọlọ́run ní jẹ́ ọba àwọn náà jẹ́ nínú ẹ̀ nínú Ramadan.
Allah.
Ẹ látara bàbá àlè ìláfíà jẹ́ mbẹ́.
Ajẹ́mbẹ̀.
Ọlọ́run ní tán lọ́wọ́ yín.
Àmín.
Lórí Suleiman 200 báyìí sà. Bàbá wa Sarolaj wọ́n ní 100 kún.
Allahu akbar.
Ẹgbẹ́ lọ́run tó bí.
Allahu akbar.
Náà kó sílé ó ní 100.
Kó sílé global.
Jẹ́ four hundred.
Ó di 400. Ṣé mo sọ pé owó Sule ó di yóò jọ 1 million?
Yóò lé.
Ẹ Ọ̀túnọlá ẹ máa bọ̀.
Alájí Ọ̀túnọlá.
Ẹ máa bọ̀.
Ẹjọ́ lọ.
Alájà wa ìyá wa sí 20. Ọ̀túnọlá máa bọ̀.
Ẹjọ́ lọ múra.
Àní ẹ máa bọ̀. Ọ̀tọ̀ lọ́lọ́ràfà. Ọ̀tọ̀ ló ní múra. Alájà wa Rùkọ́yà 20,000.
Allahu akbar.
Ẹ dákun, kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún.
Àmín.
January to December.
Àṣìṣe mọ àwọn ọmọ ṣẹ́ àwọn ọmọ rẹ ń kọ́ àwọn ọ̀rọ̀ lọ́mọ kankan àárín wọn.
Ọ̀rọ̀ lọ́mọ ọ̀gá ńlá. Ẹ̀sìkí ọ̀gá ńlá.
Alájà wa Ṣúkúrà 20,000 tí wọ́n jẹ́ ìyàwó Alájì Suleiman Peculiar.
Allahu akbar.
Ọ̀túnọlá márùnlé apá kan mọ́ fi kan lẹ̀ o. Ọ̀túnọlá kíní yóò kí lọ́wọ́. Alájì Suleiman, ẹlẹ́kùn ta ló tún kù tó fẹ́ bá Alájì wa Suleiman dá sí tọ́wọ́ àbí tó bá jẹ́ nítorí ti pàṣọ bóyá àti pè ọ́ wọ́n ò àtòrí pàṣọ èmi náà fẹ́ sanwó. Ẹ dákun, ẹ dákun, ẹ dé. Wọ́n àti ìrántí wa wọ́n àwọn PFC ò tí ì dé. Tọ́lá ń pariwo látẹ̀ni ò dìde. Number one.
President PFC.
Number one.
Àwọn tó kù ẹ gbọ́.
Máa bọ̀, fi yòókù lẹ̀ fún yòókù lẹ̀, wọ́n sá máa bọ̀. Máa wá gbà káǹtì bí wọ́n á gbà káǹtì wájú àwọn akọ́lá máa gbà wọ́n á gbà káǹtì nàmbà bí.
Bóyá kò gbọ́ òun yín.
Àbá ń pè yín Alhaji Lukman Aimasiko.
Tó ńgbà tó rí báyìí, èèyàn kì í wá, èèyàn kì í rajà ọmọ sanwó, èèyàn kì í sanwó ọjà ọmọ gba ọjà. Kábà má dá bàbá wa tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ ṣe wáàsí fún wa, ká má dá wọn dúró. Gbogbo wa ká tẹ́wọ́ útúbà. Bisimilahi rahman.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.